Ìgbẹ́ lájọ́ bí bàdà o, bàdà bàdà bàrà wo. Àdèsí ni mi ọmọ ẹlẹ́wùwọ̀ yíwọ̀ ìyá kewì bí ẹni jẹ́ ẹ̀kọ́ yẹn gan. Ọpẹ́yẹmí Ológo Àrà, ọjọ́ àbí ni ọjọ́ mọ́nìgbàgbé o. Èmi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó dá mi sí, mo tún wá ṣayẹyẹ orí kádùn o. Ọ̀pọ̀ ló wálé ayé tó ti dẹni àkọlẹ̀ bò, ọ̀pọ̀ ló ti wálé ayé o tí wọn ò já mọ́ nǹkan kan. Ọpẹ́yẹmí Ológo Àrà máa já wìrìwìrì ṣe tí ọmọ òjò ọmọ aláìmọ̀ kan ni ò gbọ́dọ̀ sọ̀sẹ̀. Ọdọọdún ni láǹsọ lógúnlógún o, ọdọọdún ní kan sọ lọ́gbọ̀nlọ́gbọ̀n nílé ayé. Ọpẹ́yẹmí Ológo Àrà, ọdọọdún ni láǹsọ lógúnlógún, ọdọọdún ní kan sọ lọ́gbọ̀nlọ́gbọ̀n láyé. Bọ́dún bá kọdún pèrègùn àmọ́wọ̀ tútù bọ̀ wálé ayé ni. Ọpẹ́yẹmí Ológo Àrà, mo dúpẹ́, mo tọpẹ́ dá, ojú mi tún rọ́dún, mo dúpẹ́ o. Àṣeyí sàmọ́dún o, ohun abá ti ń ṣe lọ́dọọdún ti dàjọ́dún náà ni. Kórígbé mi sàmọ́dún, kórígbé mi sínú owó, kórígbé mi sínú ọ̀là wo, kó gbé mi sínú àìkú tí ṣe báàlẹ̀ ọ̀rọ̀ lọ́lá Ọlọ́run ọba. Gbẹ̀dẹ̀ báyìí nírọ̀ kókó lágbàlá ọdún tí ń bọ̀. Yóò sojú ẹ̀mí mi, yóò sojú ẹ̀mí gbogbo wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri àgbáńlá ayé. Ẹni róhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ ni. Ìgbà yín ò ní kan yóò máa dùn ní ní gbogbo ọjọ́ ayé gbogbo. Òyìyí ń gbiri, òyìyí ń gbiri, apá àwọn rírà kan kì í kájí oko, apá àtẹ́lẹsẹ̀ kan kì í kojú ọ̀nà. Bọ́mọdé bá dárí sapá, apá ní sàrú wọn, bàgbà bá dárí sọ̀rọ̀kò àpò kònà. Ẹnìkan kì í dáná sọ̀rúurú, ìṣe ni wọ́n rù kúrú wọn wálé. Ọpẹ́yẹmí Ológun Àrà, àrẹ̀mọ́ ìkúrẹ́mi kété o, àrùn fòmí gàdá, ìrìnàgẹmọ kan kì í kú ní kékeré o. Ìmọ̀dún ìmọ̀jọ, ìmọ̀jọ ìmọ̀dù, bọ́mọ owú bá kékara, bọ́mọ owú kékòrò, ìlàrọ̀ nígbẹ̀yìn lágbẹ̀ẹ́dẹ. Mo máa ṣẹ́gun ọ̀tá nílé, mo máa rẹ́yìn òdì lọ́lá Ọlọ́run ọba. Nítorí o ẹ̀yin mi là àánú di ẹ̀yìn ìtọ́ la àgbọ̀n go. Màá dàgbà, màá darúgbó, máa pẹ́ lórí ilẹ̀ tẹ́lẹ̀dùn ọba mi òkè ti fún mi. Àgbọ̀ àtọ́ kí n dàgbà bí ẹni ọ̀rọ̀ rọ̀, kí n gbó lọ́wọ́ pẹ̀wú. Igúnnugún kan kì í pọ́dún jẹ, ìrìn àkàlàmàgbò wọn ò gbọ́dọ̀ wá tí lóṣù. Ẹnìkan kì í gbọ́ kú ẹ̀dùn, èmi ò gbọ́ kú ọkọ́rí ní gbogbo lẹ̀ kílẹ̀ wo. Kórí jẹ́ ń pẹ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi kẹ́ ẹ̀ mọ rarun ohun rere. Wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà gbogbo lé ẹnì kọ̀ọ̀kan gbogbo wa. Bí ò bá sì ti sun ni, kí la máa pè lọ́kà o, kí la máa pè níyan? Bí ò bá sì ti yan gan ni, kí la bá máa pè lẹ́kọ̀ọ́ gangan? Ọlá yán ọlá Elédùmarè gangan ni, ọlá bàbá ní mọ́mọ́ yan, ọlá bàtà ní mọ́dọ̀ sàn nínú ayé, ọlá gbogbo ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò àgbálá ayé. Lọ́pẹ́yẹmí Ológun Àrà ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ̀yin lè jí ká tí ò jẹ́ ká sọ ó bá o. Bí mo bá ń wo yín lọ́jọ́kọ́jọ́, mo máa ń dunnú ni, nítorí pé ẹ̀yin lẹni ìbí ẹni, ẹ̀yin lè yan bí èèyàn tẹ̀jẹ̀ ń gbélé ayé. Ẹ̀yin lọ́lọ́run Elédùmarè lò bí igi lẹ́yìn ọgbà fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà wo, mo dúpẹ́ lọ́wọ́ àṣẹ ìdí. Wọ́n ní bọ́mọdé bá júbà yóò ro òkò dalẹ̀, nítorí bájábájá ko àṣebà fọlọ́kọ ni. Ìrìn àgbẹ̀ wọn júbà ẹrù pẹ́. Ọpẹ́yẹmí Ológun Àrà èmi ṣe ìbà o, ẹ jẹ́ kí bà mí ó máa ṣẹ. Ìwọ́n tara ṣàṣàrẹ́ lé àwọn bàbá mi gangan. Sakini lóògùn ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ òrọ̀ bàbá àjòjì gọ̀dọ̀gbọ̀n ní báwa bá sábà rí tẹ̀rù tọmọ ní báwa bológun. Bó bá dọjọ́ eré ẹ̀rán ní sólógun, bó bá dijọ́ jà kẹ́ẹ̀rán ní sàṣàbà rí àsábàrí ó kọjá ológun òkàrẹ́ o. Ìmọ̀dúró ará lọ́bẹ̀ ọmọ alábàtà ọgbọ́n òdìgí ìmọ̀ràn òdìbàrà ìmọ̀ràn tó tàbàgbà lórí ayé gbogbo wa yóò máa já sásán ni. Ẹni ìmọ̀dún bá ta lọ́ba tí ó bá kú, irú wọn forí wẹ́wẹ́ lọ bí iṣu ni. Ẹni ìmọ̀dún bá bá sùn bí ó bá lóyún, ọmọ ló tán lára olúwa rẹ ni. Ọmọ àgànràn lé.
Ọmọ àgànroko, ọmọ bàṣáòrì tí ṣàánú onílé tí ṣàánú òlejò ni. Ogun òjàjàjà kókó wa ní sakini lóògùn ọ̀rọ̀ kiri. Ẹ̀jẹ̀ ń sáré relé yeye tó bí mi lọ́mọ. Ìsẹ́yìn orò májẹ̀mọ́wọ́ òjì ni wá o. Bí Gàmbàrí bá wọlé bàbá wa, wọ́n ní wọ́n máa rè é bóúnjẹ lọ ni. Ìsẹ́yìn àrọ̀lú ọmọ àṣẹ tó mú mi ó dára ni. Ìlú ẹ̀yẹ gíga gbọ́nlé níbi ojúgbébú ni tó jẹnu lọ. Níbi tẹ́wé pákínjárí yeke àgbàdo òjò níjẹ̀pọ̀ pàbọ̀ dín nílé yeye tó bí wà lọ́mọ gangan. Ìsẹ́yìn àrọ̀lú èrèlú ara làwẹ̀ orí adé ni wọ́n ọmọ aládé sẹ́sẹ́ fún. Orí wọn fi pọkà ládìkún lé ebomi ojú wọn fi pọnmi eréko nílé yeye tó bí mi lọ́mọ. Ọmọ àtẹ̀kúta kó oró sí ó tẹ gbòǹgbò ọ̀nà sómi sùúrù lálàdí àwẹ̀. Ọmọ aládé 16, ọ̀tọ̀ládé lẹ̀kẹ̀, ọ̀tọ̀ládé ọ̀ṣunṣun, ọ̀tọ̀ládé sẹ̀ǹbáyé. Ojú ló yá bàbá wọn tó fi fadé tọrẹ fáláàfin. Ọmọ ọ̀ládé ládé ní ìyìn wọn ní kásẹ̀gẹ̀ ìjọ tẹ̀ ẹ̀mú ta sẹ́yìn kúrò. Ogun òjàjàjà kókó wa ní sẹ́yìn ìrí o. Ọpẹ́yẹmí ológbàrà mo wá ń dúpẹ́ lọ́wọ́ níbí ẹni lọ́wọ́ èèyàn bí èèyàn. Ọmọdé tọ̀nà wo mọ́ gbọ́rọ̀ ẹnu mi dáadáa fẹ́ni jíjà o. Ìwọ ni lọ́jọ́ gbogbo nígbà gbogbo àti ní gbogbo àsìkò. Ìwọ àtolólùfẹ́ rẹ ẹ bọkùnrin àbíró ẹ máa bóbìnrin àbíyè o. Ìbejì lẹ́ẹ̀kẹ́ni, ìbejì lẹ́ẹ̀kejì, bó bá ti dórí mẹ́ta owó tó ẹ̀yin ni ó. Ọlọ́run ọba mi òkè màmá ní nínú ayé mi gangan. Ọdọọdún sápọ̀rùwé o, ọdọọdún lè rù wáwà wo, kí n gbó láyé, kí n pẹ́ o, kí n má fẹnikẹ́ni ṣàwátì o nínú olólùfẹ́ mi pátápátá. Ẹ níròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. Kí gbogbo wa kájọ fọwọ́ páwú, kájọ fèrègì jóbi yìí o, kájọ gbó bí àgbà kan gbọ̀hún. Eléyìí tó gbó tán tó bá mọ́wó Sunday sọ̀rùn ni tóńdé tún wá jẹ nílé àárọ̀ tó jẹjẹjẹjẹ tó Èdò kìíní ìmọ̀dúró ìgbàlájọ bí bàdà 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 bàrà wo wo dé.